Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ ní gbogbo ìgbà tí ẹ bá ń wò mí. This is On Point by Two, bringing my words to you live on YouTube channel. Yes. Ṣé àlàáfíà ni mo bá yín o? Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, may God continue to bless you. Mo dúpẹ́ gan. Ẹ̀yin tẹ́ bá ń wò mí for the first time, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́. I am very grateful. I am very grateful. Thank you very much. Ní the last video tí mo ṣe, tí obìnrin kan ṣe, tó ṣe Hausa lecture tí mo ń tú ní Yorùbá, ṣé ẹ mọ̀ pé mi parí ẹ̀? A parí lórí ti ìgbà tí wọ́n mẹ́nu lé ọ̀rọ̀ àwọn obìnrin tó ń ṣe lesbian ni. Èyí náà mọ̀ pé àdínì ó fẹ́ ó kẹ̀yìn sí haram ni. Àmọ́ obìnrin yẹn tẹ̀síwájú, ló ń sọ̀rọ̀ ní kíkankíkan, ló sọ wípé ọkùnrin kan ló confess fún un fact pé ìgbà tó ń travel, mọ́tò ń bàjẹ́, driver ní máa yẹn kí wọ́n dẹ̀ mọ́ ń pẹ́ ní ìrìn àjò ńgbà míì. Ó ní mọ́tò wá bàjẹ́, so òun ní láti padà sílé pé kó ń lọ sùn ní inú nílé òun níṣẹ́ tó máa fi sùn ní ojú ọ̀nà, because distance yẹn ò tí ì pọ̀. Ó dé inú ilé, kò bá ìyàwó ìyálé nínú yàrá ẹ̀. Ọmọ sọ wípé ó wà lọ́dọ̀ àǹtí, that is àǹtí ìyàwó nìyẹn. Àwọn ó bá àwọn méjèèjì tí wọ́n ṣe the act of lesbian. Lóbìnrin yẹn sọ, ló fi conclude ọ̀rọ̀ yẹn pé gbogbo ayé ti dàrú, ó ṣe wá rí bẹ́ẹ̀. Lèmi wá sọ, mo ní mi On Point by Two, a máa gbé wá, máa wá túmọ̀ ẹ̀, mo dẹ̀ ti túmọ̀ ẹ̀ nìyẹn. Then I will now discuss further. Èmi náà ní story tó jọmọ́ irú yẹn. Níjọ́ kan, a lọ kí àwọn èèyàn ni, a lọ sílé yẹn, ó wá jẹ́ ní alẹ́ lọ, a lọ síbẹ̀ because ibi tá a ti ń bọ̀ ó jìnnà díẹ̀. So wọn ò expect wa ní time yẹn. Ìgbà tá a wá bọ́, tá a wá débẹ̀, ọkọ àtàwọn ìyàwó ẹ̀ méjèèjì, ìta láti bá wọn. Ìgbà tá a débẹ̀, tá a ṣe sálámà, oníkálukú wọn sáré fi aṣọ bora. So ọkùnrin yẹn wà ní àárín àwọn ìyàwó méjì ẹ̀. Àmọ́ ìgbà tí wọ́n gbọ́n wa, wọ́n sáré balance. So mo wá fẹ́ further sọ fún pé èèyàn kan àbí èèyàn méjì irú ọ̀rọ̀ yẹn ti lè ṣẹlẹ̀ sí. A wá bá àwọn ọkọ sọ̀rọ̀ ni pé ìwọ tó ń complain yẹn, tó complain yẹn, act yẹn ò dá lóòótọ́, haram ni act yẹn. But as ọkọ concern, ìwọ tó níyàwó méjì, tó níyàwó mẹ́ta, báwo ló ṣe ń bá wọn ṣe àṣepọ̀? Báwo ló ṣe ń bá àwọn ìyàwó rẹ ṣe àṣepọ̀? Tá ní like husband and wife, báwo ló ṣe ń bá wọn ṣe àṣepọ̀? Ṣé ẹ̀yin ó ti wà lára àwọn tó wọ́n sọ pé àwọn ṣe twosome? Ó wà lára àwọn tó ń sọ pé àwọn ṣe threesome? Ṣé o wà lára wọn? Tó bá wà lára wọn, tó wá wọnú ilé ńjọ́ kan, tó wá bá àwọn ìyàwó ẹ̀ méjèèjì tí wọ́n ṣe báyìí, a jẹ́ pé ìwọ ló fà á. Although a lè sọ wípé àwa la máa kọ́kọ́ àti ìyàwó bó ṣe máa máa lo àwọn ìyàwó ẹ̀. Àmọ́ àdínì ẹ̀ súnà ó ti sọ wípé kí àwọn ìyá kẹ́ máa pín oorun fún àwọn ìyàwó yín. Ó lè jẹ́ two two days, ó lè jẹ́ weekly. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe yẹ kí ẹ máa ṣe nìyẹn. Ẹ máa pín oorun fún wọn ni. Kò yẹ kí ẹ máa ṣe wọ́n pọ̀. Ìwọ tó bá ń ṣe ìyàwó rẹ pọ̀, tó wá travel lọ ibìkan, wá bá wọn papọ̀, àwọn náà ti feel pé bóyá ó normal. Gbogbo wọn dẹ̀ ní àwọn míì ò gbọ́ wàásì, àwọn míì ò mọ nǹkan tí wọ́n kọ ní àlùkùránì, àwọn ò mọ kankan nípa anything. Wọ́n rò pé normal nìkan táwọn ṣe. So irú ìwọ tó wá bá ìyàwó rẹ nínú case wọ̀nyí, nínú this kind of case, ó ṣáà lè lé wọn lọ, you understand? Because after all, o ò bá ọkùnrin lórí wọn. And nǹkan tó ń dẹ̀ ṣe yẹn náà lóòótọ́, haram ni. Tí wọ́n bá follow ẹ̀ pẹ̀lú sharia, ó wà punishable seriously. But kí wá ní further thing tá a máa ṣe, ó ní pé kí àwọn obìnrin yìí, kí wọ́n ṣe wáàsí fún àwọn obìnrin yìí, kí wọ́n lo different verses fún wọn, kí wọ́n ṣe wáàsí fún wọn ní seriously, kí wọ́n ṣe wáàsí fún wọn. Wọ́n gbọdọ̀ jáwọ́ ńbẹ̀, wọ́n gbọdọ̀ jáwọ́ ńbẹ̀, wọ́n gbọdọ̀ túbá, wọ́n gbọdọ̀ tọrọ àforíjì seriously, wọ́n gbọdọ̀ tọrọ àforíjì. Act tí wọ́n ṣe yẹn ó bad. In fact, tí wọ́n bá tó bá yẹ pọ́kùnrin yẹn gbá wọn mú, tí wọ́n bá continue ẹ̀, tí wọ́n bá continue act yẹn, at the end of the day, kó má wá já síkú fọ́kọ yẹn, kó má wá já síkú, because wọ́n á ti wà close jù, wọ́n á ti wà close jù bó ṣe yẹ lọ. So ẹ̀yin ọkùnrin náà la wà tún padà lé lórí. Ká ẹ bèrè lọ́wọ́ ara yín, ìwọ tó níyàwó méjì, báwo lo ṣe ń ṣe wọ́n? Ṣẹ́yìn náà ṣe twosome? A gbọ́ rí nínú àdínì o. Wọ́n ní kí wọ́n máa pín oorun ní weekly, two two days, three three days.
Bá ṣe wà convenient fún ọkọ, òun ni wọ́n ṣe ní kí wọ́n máa pín oorun. Wọn ò ní kí ẹ máa ṣe twosome, wọn ò ní kí ẹ máa ṣe twosome. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń san sàdáàkì fúnra yín, haram, haram, haram. Bí obìnrin yẹn bó ṣe ń sọ tó ń tutọ́ sókè tó fi parí ọ̀rọ̀ yẹn nìyẹn. So this is On Point by Two, using my words to help others. Bye for now.